Something, that aspect, when you mentioned you are from Anambra, I want to tell you today, this is not part of my question, but just to clarify my consciousness, that I'm in a good relationship with Igbos, the Anambra to be specific, in the sense that the business I'm into today, they called my attention to it.
Yeah. Yes.
At the very moment, doing investment, Baba Agbamu also invited me. And the Igbos, the Anambra, they called me and said, come, we just saw you on LinkedIn. We read about your profile. Please, we would like to have a meeting with you. That same day, August 29, 2018, I will never forget. You see, when you have people that have mixture of academic excellence merged with trading sense or senses, am I right?
Yeah.
You can never miss. In fact, you can never miss the way to break through. My brother here, my uncle, my brother, has said a lot of things. Pertinent, very important aspect of it is healthcare. And you see, in life, there is no way you will walk and your head will not shake. Or is it neck? Wọ́n ní kò sí bó ṣe lè rìn torí orí ò ní rùn, tí kò ní mì. You see, he said something very important about Emefiele. And he said, he looked at the past, he looked at the retirees. He said, give them free healthcare. You mentioned it. You see, in life, we are not going to wait till the age of 65 or 60 before we leave the paid employment. It is very, very important that we leave that stage at the age of 45, 35. It's not too late for most of us, but it's very important that we check ourselves and look at our potentiality. Let's stop this thing. Let's move. Let's try something that can drive our motives so that we can have peace of mind at the time people are pulling out from paid employment job, retirement age. Am I right? He has given us key factors that we need to consider. And I want to use this very opportunity to thank the organizers, bringing him here. This is very important. This is the key aspect of what we need at the moment. We must tap from him, ask him questions. Sir, how can we move from here? We are not there yet. Because if you go through the history, it was mentioning some people that retired at the age of 35. When you go to, I have one very mighty book at home that bring history of Rufus Giwa, these people that led very multinational company. I'm very sure some of us remember Rufus Giwa and Rufus Giwa's case. What's the name of that company?
Cadbury.
Cadbury, Unilever.
Cadbury.
It was part of what Akintola Bello taught us. You understand? You see, it is very, very important. This set of people, they coagulated together and they dominate the multinational companies at the very prime age. Honestly, death by accident cut his life short at Ishagamu. I want us to look at him and tap more. Let's engage him personally, privately, and ask questions. He has given us what money cannot buy. And Mr. Alimi, you are welcome, sir.
Thank you so much.
So I thank you very much, sir. May God continue to enrich your knowledge. You are going to live long. And God will crowd your efforts, with more blessings and endowment in life.
Amen.
Thank you very much, sir.
Thank you. Thank you so much.
But the speaker said, do you have any question? So my question goes thus. Personally, I've retired from paid job. So I'm doing my own personal business, no matter small or big, irrespective. So how do I plan? Thank you very much.
Like I said, the problem in Nigeria is that we don't consult planners. You understand? We don't have many of them too. There are very few in Nigeria because we don't consult them. For example, you know, how much are you spending today? That will be the starting point. I know you have houses already, you understand? But if you want to retire and your village is in Osun State, and that's where you want to retire, The first thing you are going to do while you are still active, go and build that house you are going to build. But you know that your children cannot come to live with you there. That's why I emphasize, don't build a 10-bedroom flat. Your children will not live with you. Because if not, if it is in Lagos, you have to repartition it to give out. If not, only you will be living in that compound. Do you know why people who win lottery die poor? Go and find out. I was told that, I think it was Oyedepo, Adeboye that was saying it recently. He said in the early 60s, there was one man that won lottery in Ibadan. He said, yeah, you understand? He said, at the end of the day, one day he was passing, he saw the man wretched in front of that house. He said, if you see the amount of money this man won, because he could not invest it. You know, I've seen, when I moved into Ikorodu, I saw there are people who did not have roof over their head. Maybe their landlord chased them out of their house. They now forced them to go and put zinc over the distance, and they live in that house. Do you know that it will not take them time, they will finish the house? Because the money they are spending, they are wasting before. There are certain things you take, but when you know you are going to put a door in that house, what do you do? You won't take that thing you want to take. You just keep it aside. So, for example, you are a private person, and most of the time, the private people are conscious of building capital. You can build capital for life. Remember, banks are still building capital till today. They are still building capital. If you think you have 1 trillion shareholders fund, they say, no, we are not interested in shareholder fund. We are interested in paid up capital. Go and beef up your pay capital. Somebody must see something to do. So in such a
We have listened to you. We are somewhere between, I mean, most of us here are closer to retirement than when we started. And I believe the journey, I mean, is we've embarked on the journey already. So a lot of things that you were saying, you were actually speaking to the right audience. And your decision to also tweak the topic shows your own experience and what we actually need to be talking about at this point in time. We've listened. Faith comes by hearing, and hearing by the word of God. So we will dwell on it. We will, in our private time, we would also think of, I have taken my own. I mean, I think the idea of the TV is something because not very many people have faith in the economy of this country and how it is run. The government can't be asking us to tighten our belts, and yet they are acting like reckless jackals up and down. So that has also got its own implication on investment rate and investment level of citizenry. So I want to say thank you. We believe this is our first reunion after school. We left in 2008. So we hopefully think by the time we get together more, because we were a class of over 100, majority are abroad now. We would always beckon on you as one of our resources to share with us. Thank you very much, sir.
Thank you. Thank you. All right. Thank you, Mr. Oludare.
I like saying Ogunse also. So we are still the same alumni, though not in this your own community. So I'm glad to be here today, and I'm happy to listen to Mr. Emmanuel very, very well, because it's the same thing all over. I can see a lot of academicians too in the house, someone like I great Femi Ogundele. We are together at also together first degree, so that's why she introduced me. He told me to come here today, and again, I'm happy that I'm here. I quickly just want to brush through, because whatever I want to say, honestly, I've heard it from Mr. Emmanuel's mouth. Either, retirement, because retirement is key for me too. And when he was like, don't make your children your retirement plan. Honestly, I decided on my own on this, on my own. My first daughter was still in primary school, and I would tell myself, I can't expect anything from these children. Me, myself, I'll be telling myself, Ṣo ti ra mọ́tò fún mommy? Mi ò ra mọ́tò fún mommy mi. So I don't want to expect it from any children. That's the truth. That's what I always tell myself. I said, so I want to really plan my own retirement, which I'm doing. And the first thing I'm planning, I have been planning honestly on that, is my health. That is, yesterday was my birthday, and since Monday I've been going to Lagoon Hospital Ikoyi to do my thorough checkup. And when I went back on Thursday, the doctor that was looking at me was like, wow, I'm going to even recommend some things. I've seen everything clear. I said, Oshe, mo no, you know. So that is it. Oh. And I want to employ the daddies in the house to please encourage our mommies at home. I'm a wellness consultant. I pitch my tent with one of the organic supplement company. But what I discover is women does not take care of their health. But men, hey, especially when you tell them this thing will work for your underneath.
Dúdáre.
They will first of all do as if they did not see me. Later they will come back. They will like, that thing you said that time.
That time, come and sell.
You know? So, and the truth is, it's affecting us women too at home. But we don't talk about it. We always, like, it's the work of the men to do all these things. Because Mr. Emmanuel was saying something. The only thing I heard from Mr. Emmanuel's mouth is retirement. Too. When it's night, me and daddy is alone now. When all the children have gone, hey, jọ̀ọ́, kí la máa máa ṣe? So please, I want you men do take care of yourself.
For you.
Majority. No, because you know what you do. That's the truth. So you know you have to get an antidote for it. I know what I'm saying.
What do we do?
What do we do?
You need to explain.
Me, I can talk, oh, but I will not say because we almost said 5 minutes. So I don't want to. So really, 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 the key aspect to good health, honestly, let's just go back now, is we always make sure that we have our exercise.
Where is your mímọ́?
It's not the exercise for bed, though. I know what I'm still going. I have a lot of men in the house.
But it's part of this one too, it's part of
I know a lot of men in the house. We are in the season now, weekend lawa. So the
Indoor and outdoor exercise.
Do you have the, cut the long story short, do you have the things?
real exercise.
Do you have things to sell?
Àwọn tó máa wá bá ẹ lẹ́yìn ló ń sọ̀rọ̀ yẹn.
Yes, but before we get there, we still have to say the nitty gritty. Yes. We tell our children this thing every day. They will still repeat. Ṣé pé mo ti sọ kíní fún ẹ? Má lu ẹ o, you know. So we still have to say it. It's evangelism. There is no, we just have to say it.
You are preaching to the choir.
So we make sure we take a lot of water. We make sure we take a lot of water. No matter what you take, you drink, water is a real flusher. Let me put it that way. Without water, even anything you take, even in the hospital, hospital drugs, the supplement, they won't work very well. Water is a carrier. It makes everything you know to take and it works very well. Then another thing is you fast. It might not be intermittent fast. What I'm just here to say is that you make this place to have their sabbatical at times once in a while. You can just be drinking water. It's fasting. We have to learn that. Then we have to learn not to keep grudges. That's the truth.
Yes, now you will flog you
And in that keeping grudges, I used to put my own. You have to learn how to help others too. What I'm doing, I'm helping someone. Key. It might not be big. We must learn how to give back anyhow, any which way. Which I really go back to Mr. Emmanuel again, that for us to have a long longevity, a long life, we need to keep on learning. Knowledge is key. Because what you don't have, you can't give. So we need to keep on learning, even if all the thing that Mr. Emmanuel have said, we want to go back and still learn more about whatever we've heard today. And the last of it all is that the food we eat can't give us enough of the nutrients that our cells need. That's the truth.
Everything is depleting, the soil are depleting, chemicals here and there. And there's a saying that said the food company does not care about our health, about the healthcare does not care about the food we eat, and the food company too does not care about our health. So it's interwoven. Everybody even know now that if I said that hospital now, you'll be like, hey, you don't enter am, there's nobody in the hospital again. I told her I was in the hospital and I was seeing small, small, just young, young doctors. I was like, I know you want to travel. Let's before uncle. You know, everybody's, there is no, we have the old people in the hospital now. But there's a saying again that said that old ways do not open new doors. Old ways do not. So here I'm going to end it from where I stopped that. So we need to supplement our health. Thank you. God bless you. So we have some supplement for you there, to rejuvenate you. What it does really is to make you look 30 when you are 70, because that's the retirement we are talking about. You want to look 30 while you are 70. Thank you once again. I'm happy to be here. So I'm there. If you want to see me, I'm at the back.
Which is very important. It's a common issue in the health sector affecting men.
So at the back.
And I want to say it here loud and clear, as I'm also into supplements directly from America, Nature's Truth products. But I can tell you we have what we call Cybergenic Super Prostate that take care of prevention of prostate cancer, right? And we have some other products that talked about boosting our testosterone to make men very effective in bed. Then we have honey goat weed plus aphrodisiac. It takes care of this part of men's life, which I want us to know. It's very important that we take cognizance of that aspect of our life, which is prevention of prostate cancer. Many of us work in corporate organizations. We spend a lot of hours sitting down. We spend a lot of hours driving. We spend a lot of hours not exercising. When you don't do all this, I mean, when you keep on doing all these things, take it from me, according to the history, from healthcare, a reliable data, these are the factors that give rise to prostate enlargement. So please, let us take care of it. It is just 0.01 that survive when it comes to the surgical blade aspect of operating prostate cancer or prostate enlargement patients. I pray that Lord God Almighty will give us the grace.
What is the solution?
Yes. The solution is simply exercise. Be on spinning machine, wheeling your two legs to make sure that your prostate aspect, the bladder, the under here is moving. Then I want to say this, part of the solutions is that, please, pardon me. Yes, Judari is here.
Go ahead, go ahead.
You have frequent sex. Yes, frequent sex is also part of the solutions. Yeah, and you now use, you start taking, listen sir, you start taking what we call anything that can take care of that prostate to shrink it. And one of the supplement that I know is available anywhere in the world is Cybergenic Super Prostate. And we also have some product from Forever Living Product that also take care of it. So if you ask her, she's going to provide. If you ask me, I'm going to provide. I'm going to post it on our platform so we have access to it. I'm not going to sell it at the distribution price. I'm going to give it to us at a very bearable amount, because if you're talking about distribution price, the distribution price is about 27,000 naira. But I'm going to give all of us. Listen to me, ladies and gentlemen. Somebody say, Femi 1-1. Who is three, I mean, four big women in the house. My able sister, Madam Clean Samuel, she's here. I'm also going to package products to them, and Madam Doyin Yunusa, and my friend also. So I'm going to give. Okay, we have 5. I'm going to do that. So whatever I'm passing, like Osage just said something now. So whatever I'm packing to Osage, I will pack it together for her as well. Like what Mr. Sam Kirin and my brother Alimi are just, what they did this afternoon is very encouraging. And we have to keep at that to make sure that we give ourselves that kudos.
A pat at the back to let us know that this is how far we can do. And this is also an opportunity for us to exploit so that we can move mountains. Thank you very much.
Wọ́n fẹ́ mi ìmoore hàn. Fẹ́mi ọmọ Romídélé. Bàbá mo tún dé, wọ́n fẹ́ mi ìmoore hàn. Mélèé ṣàyìtọ́ wá kí má dàlá ìmoore ẹ̀dá. Oore rẹ̀ pọ̀ lórí mi. Ó ṣeun bàbá o, ó ṣeun o. Oore Olúwa. Adéwọlé Super duper financial administrator. Gbogbo yín la kí pátápátá. Mélèé ta ìtàn wá kí má dàlá ìmoore ẹ̀dá. Oore rẹ̀ pọ̀ lórí mi. Ó ṣeun bàbá o, ó ṣeun o. Láti 2008 láti ríra wa gbẹ̀yìn. A dúpẹ́ lọ́wọ́ Olúwa, kò pa wá lẹ́kún. Fún gbogbo àwọn ọlọ́jọ́ bí, Doyin Doyin, mo kí ẹ kí ẹ kí ẹ, congratulations. Ẹ̀mí rẹ̀ ṣe púpọ̀ ọdún láyé. Ó dé tọ́látọ́lá, ó dé tìyì tìyì. Bàbá, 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 bàbá oní wíṣkì. Akin Akínrìndélé tó ń jẹ́ Samuel. Ẹ ṣé àdúpẹ́, kó bá mi tọ́jú ra ya. Akínrìndé mo bá lọ. Mélèé ṣàyètọ́ wá kí má dára ìmoore ẹ̀dá. Oore rẹ̀ pọ̀ lórí mi. Ó ṣé o bàbá o, ó ṣeun o. Ẹ bá mi kí bàbá mi o bàbá. Ẹ bá mi kí bàbá mi o bàbá. Ẹ bá mi kí bàbá mi o bàbá. Ẹ bá mi kí bàbá ga. Bàbá wa lókè tó ṣọ́ wa lọ́jọ́ òní. Ọ̀pọ̀ ewu ló ti ré kọjá lórí wa, ó ṣeun. Ìmọ̀ ọ̀tá dògbò. Kàkà kọ́ta láyọ̀ lórí wa. Ọ̀tá dẹ̀kọ̀rọ̀ alágbádá ọlá. Agbádá àbò rẹ̀ tí a fi bora má pa lára wa. Ká máa jọlá ọmọ sí bàbá. Ká lè máa jọlá ọmọ sí bàbá. Blessing. Ká lè máa jọlá ọmọ sí bàbá o. Gbẹdẹmukẹ, gbẹdẹmukẹ, gbẹdẹmukẹ. Olùgbàlà ṣe ń jọlá bàbá iná. Ayé ilé. Gbẹdẹmukẹ. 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 Àlìrájì Adéwọlé. Gbẹdẹmukẹ. Kò bá mi tọ́jú ọmọdé tó ń bí ire tèmi lẹ́yìn. Òyìnbó nílé rówó mo bá lọ. Kàríwò oúnjẹ ńlá rẹ̀ lẹ́dùnmáre. Ayé ilé. Kò bá mi tọ́jú rọmọ́tayọ̀ mi Michael. Àwòrán sáyé mo bá lọ. Olúbùsì benefit mi. Ẹ ṣètọ́jú Chibali mi bí ó gbẹdẹmukẹ. Olúrọmọ, olúrọmọ, ọ̀kan lọ́mọ. Ní gbogbo ìjàyè ẹ̀gbá wa. Ẹ tọ́jú rẹ̀ yé méjì bàdéjọ o. Fẹ́mi Omídélé.
Máa mára gírí. Egbògi tó ju owó rẹ̀ lọ. Yìí gbọ́. Ẹ ṣètọ́jú ọmọ ròdé lẹ́yẹ Rufus. Akíndélé mọ́ bẹ̀rọ̀dé sẹ́. Samuel mi ò. Ìfẹ́ Olúwa love Olúdèmí bàbá o. Ọmọ wọn lódò olúmọ bá lọ sà. Ọ̀túnba wẹ̀ mímọ́ ọmọ rọ̀nà jọ bí. Ẹ ṣètọ́jú ẹ̀ sẹ́fọ́kà ìlẹ́sìn mi o. Kí n gbọ́ sẹ́. Yéèlé. Kí n gbọ́. Kírìndélé mi Samuel. Ọlọ́run bẹ́ẹ̀ àdúrà wa o. Ayé gbogbo rántà kí tẹ̀rọ Olúwa sọ́dà sán. Ọlọ́run bẹ́ẹ̀ o. Òkè èló ni mo san fọ́ba gbogbo? Èló ni Jésù mi gbà? Èló ni mo san fọ́ba gbogbo? Fúnni rẹ̀ lórí mi. Èló ni mo san fọ́ba gbogbo? Èló ni Jésù mi gbà? Èló ni mo san fọ́ba gbogbo? Fúnni rẹ̀ lórí mi. Èló ni mo san pẹ̀lú àgùntàn ṣọlọ? Èló ni Jésù mi gbà? Èló ni mo san? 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 Fọ́ba ògo. Èló ni Jésù mi gbà? Èló ni mo san? Fọ́ba ògo. Fúnni rẹ̀ lórí mi. Ká dúpẹ́ ló tọ́ o, ẹ jẹ́ ká ṣọpẹ́. Àlíràmùdù nílẹ̀ yìí, rọ̀bìlì alámìnà ẹ̀rù ṣọpẹ́. Ẹrú sọpẹ́ o, ẹrú sọpẹ́, ẹrú sọpẹ́ o, ẹrú sọpẹ́. Àlíràmùdù nílẹ̀ yìí, rọ̀bìlì alámìnà ẹ̀rù ṣọpẹ́. Ṣùkúrà nílẹ̀ yìí. Ojú kan náà kílẹ̀ ó ti ṣe o. Bá ojú kan náà bì kílẹ̀ ó ti ṣe o. Ẹ kí bá rí yóò bàbá mi. Òyìnbó ilé owó ẹ̀pà. Agbọ́n má gbẹnu agbọ́n má gbẹ tiwa. Ọmọ wọn níjẹ̀bú orí o. Ọmọ wọn níjẹ̀bú ròde. Àpà àwò tògùndé. Ó jẹ́ Taofíìkì fíkì mi. Bàbá bójú kaná bìkílẹ̀ ó ti ṣe o. Ẹ bá mi kí ọ̀ságì mi. Ẹ bá mi kí ọ̀ságì mi. Ẹ bá mi kí ọ̀ságì mi. Àjànàkú mi gbó kìjikìji. Ẹ wo aya Tìjání. Máa wọlé kó máa rọra. Ọ̀dọ́mọdé ra lákẹ́. Látàyè ra lálùmọ́lẹ̀ ní oṣù. Tó fi wọ́ra gọ́rì ìwòye wa. Bàbá bójú kaná bìkílà ó ti ṣe o.
Ẹ bá mi kí Olúrọ̀mọ́. Adédayọ̀ ó tún gbé tuntun dé. Adédayọ̀ ó dé tọ̀látọ̀lá. Ẹ bá mi kí Chifu Álímì. Bàbá nílé bàbá nírẹ̀dá wa. Bàbá ní jàyèjàyè kún mi. Kún mi kún mi tí kún mọ́ lóorun. Àwọn Chifu Ọláyíwọlá Lábọ̀dé. Adédayọ̀ máa wọlé kó máa rọra. Ẹ bá mi tọ́jú Fẹ́mi àwòwẹ̀ mímọ́. Òde. Túndé Túndé ọkọ̀ Yínká òde. Túndé Ràlímì mi òde. Àwọn ọmọ Táyọ̀ mi òde. Fẹ́mi Fẹ́mi rọ̀bọ̀rọ̀ mi délé òde. Ẹ bá mi tọ́jú Rufus bàbá ní bàbá òde. Ẹ ṣètọ́jú Fẹ́mi Òde. Òmídélé kí n gbọ́ òde. Ẹ bá mi tọ́jú ẹsẹ̀ mú báyìí. Ẹ̀sìn ẹ̀wí kí n gbọ́. Àtúwọ̀n ká níbi wọ́n dáná ọ̀rọ̀ táwọn láyà bí òkè. Àràbà ńlá òun tí mo ní ẹni ayé ń fẹ́ lọ́lọ́run kọ́lé ẹni ayé ń fẹ́ láì fi àbùkù sí. Àbà òde. Kí n gbọ́. Ire nílé ire lóko. Unfinished matter lọ̀rọ̀ Ìkìrun. Ìkìrun ràkúnbẹ́ nílé Fẹ́mi ọmọ Òmídélé. Water is water, omi lomi jẹ́. Water is water, ọ̀tọ̀ ni Omídélé, ọ̀tọ̀ lómi òjò, ọ̀tọ̀ lómi kànga. Pure water, omi ni, ọ̀tọ̀ lómi abíyá, ọ̀tọ̀ lómi àwòrán. Ẹ̀bá mi ní kọ́nà. Water is water. Adédayọ̀ dé tọ̀látọ̀lá. Àní kò máa ní bàjẹ́. Ilé ayé rẹ̀ kò máa ní bàjẹ́ o. Lọ́lá Olúwa kò máa ní bàjẹ́. Kò máa ní kòfó. Agbákalẹ̀ rẹ̀ kò máa ní kòfó. Lọ́lá Olúwa kò máa ní kòfó. Pẹ̀lú kò máa tẹ̀ ní sùn lọ. Bíbí ọ̀nà rẹ̀ kò máa ní sùn lọ. Lọ́lá Olúwa kò máa ní sùn lọ. Ara ń bẹ tí ò fẹ́ dá. Ara ń bẹ tí ò fẹ́ dá. Ayé ò máa nípa kádàrá rẹ̀ dà sáyidá. Ara ń bẹ tí ò fẹ́ dá. Àbí kí wọ́n ṣe tí wọ́n kọ́ jẹ́ káráyé ṣe tàwa ló yẹ. Epo la máa rúgó níyanjú má bàa tiwa jẹ́rọ jàre. Wẹ̀ mímọ́ wẹ̀ mímọ́ ọ̀túnba wẹ́mì ọmọ rọ̀ náà jọ bí. Ayé ò máa nípa kádàrá rẹ̀ dà sáyidá. Kí n gbọ́. Ẹ bá mi tọ́jú Mr. Governor Felix Adébánjọ.
Orí wa. Ohun ra nílẹ̀ gbé. Ohun anílẹ̀ gbé tó. Ohun ra nílẹ̀ gbé. Ẹgbẹ́ NBA class lárugẹ. Ọlọ́run ti gbéga ènìyàn ẹ gbéga. Gbogbo kọ́mítì làkì. Látòrí ìfẹ́ mi fẹ́ ọ̀nà. Tó fi dórí rọmọ àgbà. Tó fi dórí Felix. Tó fi dórí ọ̀yá tó ń bo. Atọ́ba tẹ̀lé rọ̀yá tó bọ̀. Tó fi dórí Fàṣásí tèmi dayọ̀. Akíngbadé Ọládọ̀tun. Paul Olúwọlé Ayọ̀rọ̀lá. Elima ẹ̀rí kì í gbọ́. Eva kì í gbọ́. Tó fi dórí Rọ́ságé Ìbúdè. Tó fi dórí Benedict Ndùbùsí. Ẹ bá mi tọ́jú torí Rọlá Káyọ̀dé. Tí gọ́vnà Adébánjọ. Ẹ bá mi tọ́jú Lady Blacko Blessing aya ẹsẹ̀ mọ́ pa. Babátúndé ọmọ Rálímì. Bàbá Rolóyè nírẹ̀ lámọ̀dé ṣàbí. Ẹ bá mi tọ́jú Adérẹ̀ọ́lá. Adérẹ̀ọ́lá Adégún l'Amẹ́ríkà. Ẹ bá mi tọ́jú ọmọ Ràṣáì. Olúdè ìfẹ́ràn Olúwa. Tóbi lórí Lúdárí ọmọ rọlá tẹ́jú. Lúdárí sìgá lára. Ẹ tọ́jú ọmọ Aṣáde. Ọmọ wọn lábúlé tí ẹgbàdo. Ọmọkan làwọn tó ń jẹ́ Fílípì. Akínlóye Ajíbọ́lá Olúṣèyẹ. Adébàjẹ́ Túndé Rògbòbí. Òkú kọ̀rọ̀bìtì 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 kọ̀rọ̀bìtì. Òkú kọ̀rọ̀bìtì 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 kọ̀rọ̀bìtì. Ẹ bá mi tọ́jú ra àdìgún Rafiu. Rafiu ọmọ Ṣọlágbadé. Ògúnkọ̀yà Ọlámilékan. Ọmọ ọba níjẹ̀bú-Ròde. Special ẹwà lọ́jọ́kọ́jọ́. Bàríù ọmọ Abíjáde. Ọmọ bá ń sàmó kíẹkíẹ. Ibro Fatai. Adémọ́lá mi tìkálára. Ọmọ Animáṣahun tó jẹ́ Yusufu. Àbọ̀dá Yusufu mi ayọ̀ rọra. Ọmọ Táyọ̀ mi máa nà. Dòsùnmú Dòsùnmú mo bá lọ. Àbáyọ̀mí tó jẹ́ Jósẹ́fù. Ẹ bá mi tọ́jú Ọlátúnjí Olúṣẹ́gun. HR Director Ṣọ́láńkẹ́. Àwòkọ́lítà Anágbè. Tọ́jú tèmi Dayọ̀ Rògbò pẹ̀. Special ẹwà lọ́jọ́kọ́jọ́. Ògúnbóyè jọ Oyètòrò. Ẹ tọ́jú David Olúfẹ́mi. Olúfẹ́mi rọmọ Omídélé. Ìkírun ràkúnmẹ́ nígboro Ọ̀ṣun. Bàbá ológun tó bára. Egbògi tó jowó ẹ̀ lọ́rọ̀ Olúfẹ́mi. Bọ́lá mo bá ròde. Bọ́lá wọlé Adébọ̀wálé. Richie Adẹ́gẹ́kọ́. Bàbá nílé bàbá lóko bàbá ní Delta. Vincent Ìlú Simati. Ọládélé mi Rufus ọmọ Ràlábí. Tọ́jú Rufus Olúṣọlá. Akin Àjàyí Ayọ̀ bàbá ní màmá ní. Tàfíkì ọmọ Mébùdé. Olúṣínà mi ọmọ Ràmọ́. Media Ventures ní ìgboro Nàìjíríà. Bàbá rẹ̀ lẹ́kọ̀ọ́ ọmọ wọn ní Ìbàdàn fèsì ọ̀gọ̀. Níbi olè gbé ń jàgbó níwúrà mọ́wó. Ẹ bá mi tọ́jú fáfóòlù jọ. Wẹ́rà bí tí ẹ bá ń já má ṣe pè mọ́. Lúdáre gangan ló ń ké sí ẹ. Mo forí ẹ sówó, mo forí ẹ sọ́mọ, mo forí ẹ sọ́lá. Adéfowó Nígboro ìgboro Ìkòròdú aṣàlẹ̀gẹ̀gẹ̀ aṣàlẹ̀gẹ̀gẹ̀ bí ẹni tí ó robìnrin rí. Special ẹwà lọ́jọ́ kọjọ́ ẹ̀sán fún mi Frank fọba délé délé mi sáfọ̀ Adélẹ́yẹ Olúbusáyọ̀ Ebenezer Kingsley Ògúngbè Ọlábọ̀dé mi ti kálára Bàdéjọ gbogbo ara ni mo fi kí ẹ.
Member of MBA class 2005-2008. We are having our reunion after so many years that we have graduated from Olabisi Onabanjo University. I think it is pertinent for us to meet so that we can bond and make use of ourselves in terms of connection and bond.
Ẹ bá mi tọ́jú Blessing. Ẹ tún bá mi tọ́jú Rufus. Rufus yé mo bá ròde. Wẹ̀ mímọ́. Máa dá gọjọgọjọ. Kírin bọ́bọ̀. Akírin bọ́bọ̀. Akírin bọ́bọ̀. Bàbá ro ní wíṣkì mo bá ròde. Ẹ tọ́jú Fẹ́mi Fẹ́mi. Ẹ bá mi tọ́jú Fẹ́mi. Landlord ní gbogbo Ìkòròdú. Investor náà ni. Ó ṣe mo dúpẹ́. Fẹ̀mú sanwó ẹ̀ lọ́wọ́. Túndé mi rágódé. Gírì gírì ó sanwó ẹ̀ o. Akínrọ́mọ́ra kí. Chartered accountant. Ọ̀dọ́mọdé tó lórí pípé. Àbá Akin ni wọ́n máa pè. Ẹ ṣé àdúpẹ́. Ẹ ṣé àdúpẹ́. Àmàmọ́wó rajé. Niger Delta. Àjòmírọ́jà. Niger Delta. Rebel tó ju rebel lọ. Niger Delta. Rebel tó ju rebel lọ. Ẹ bá mi tọ́jú Benedict. Ó ń dúbú sí yé mo bá ròde. Ẹ̀rí ń gbọ́. Ẹ̀rí ń gbọ́. Túndé sọ̀rọ̀ sí mi létí wípé gbogbo ẹni tó bá fẹ́ mutí. Stout ó ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Goldberg ó ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Ó wà rẹpẹtẹ. Guinness ó wà rẹpẹtẹ. Legend ó wà rẹpẹtẹ. Wọ́n ní bàbá jẹun tán. Bàbá ti jẹun tán ká máa yó. Akínrìndélé àní special ló wà. Ọ̀túnba wẹ̀ mímọ́. Ọ̀túnba wẹ̀ mímọ́. Ha! Fìlà tí ó dé olówó tọrọ olówó. Akínrìndélé gentleman lọ́jọ́kọjọ́. Àwo àlùkò dáńgó. Bàbá ro ní wíṣkì. Sẹ́ríkì mi rọ́ọ̀mù, sẹ́ríkì mi wíṣkì. Akínrìndélé àwo àlùkò dáńgó. Àwo àlùkò dáńgó tè. Fẹ́mi Omídélé ìkírúra kọ̀wé. Àwo Akínrìndélé Akínrìndélé yẹ tó wá ṣàwọn bàbá òní Bàbá òní sìmẹ́ǹtì òun ti ká lára. Bàbá òní premium rum. Bàbá òní premium whisky. Àwọn àdìgbò dáko. Òní mọ́ fìlà tí o dé olówó faramọ́ lówó. Ẹ̀wù tí o wọ̀ olówó jogún ìdẹ̀ra. Mo ní bàtà tí o wọ̀ yẹn ṣokoṣoko máa bá ẹni tó bá wù kó bẹ́. Wẹ̀mí mọ́ jayé ẹ̀ lọ́bẹ̀ lọ. Ọ̀túnba wẹ́mí jayé ẹ̀ lọ́bẹ̀ lọ. Àwọn dọ́kítọ́ra Bọ́sẹ̀dé jayé ẹ̀ lọ́bẹ̀ lọ. Ló máa ń jayé ẹ̀ lọ́bẹ̀ lọ. Onílé ó tù fúlà, onílé yamiyami. Onílé ó dẹrù sókè. Onílé ó ṣèrì pépélé. Onílé ó ṣàyà pépélé. Onílé yamiyami. Ọmọọba Nàìjíríà Ọmọtáyọ̀ yé tọ́lá tọ́lá kékeré Máíkẹ́lì. Àwọn ẹ̀mí mọ́ mi rà dáadáa. Òyìnbó onílé onílé yamiyami. Ó bá gbogbo board member ṣe. Fẹ́mi, àní tó bá fẹ́ gbádùn oorun ọmọ, àbí tó bá fẹ́ jẹja gidi, àbí tó bá fẹ́ mọtí tó tutù má ṣe iye méjì, tó bá ti dé Warri, kò béèrè hòtẹ́ẹ̀lì Wẹ́ẹ̀mì nítorí pé ijó ń bẹ, oúnjẹ ń bẹ, ìgbádùn ń bẹ, ṣọkọyọ ọ̀tọ̀ọ̀tọ̀, ó nà gbòòrò wa, pamúpamù, jìgìjìgì, premium whisky, Rocky Valley, ẹ̀wí gbọ́, kí n gbọ́, kí n gbọ́, kí n gbọ́, bámi tọ́jú Chioma, ó wà ẹ̀wí gbọ́. Níwẹ̀ ní òtẹ́ ìsàlẹ̀ tìrì hábà. Wẹ́mí yóò tọrọ aṣọ lọ́wọ́ bàbá wọn ṣàṣàgìrì. Wẹ̀mí mọ́ ò tọrọ ẹ̀wù wọ̀ lọ́wọ́ wọn o ṣàṣàgìrì. Bí wọn lóògùn ẹrú. Wẹ̀mí mọ́ òní wo bẹ̀ ọ̀túnba ṣàṣàgìrì. Bí wọ́n ní ọ̀gá ọkọ̀, wẹ̀mí mọ́ lọ́kọ̀ ọ̀yá àwọn o ṣàṣàgìrì. Lọ́gùn ẹni wọn, ìwọ ṣàlọ́kọ̀ ọ̀yá àwọn o ṣàṣàgìrì. Wọ́n ní kí n fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Wẹ̀mí mọ́ sọ fún mi wípé maturity tí gbogbo yín lò lórí platform yẹn, wọ́n ló ti pọ̀ jù, wọ́n ní ẹ ṣe. Ó tún wá ní kí n fi kọrin. Ó ní kí n sọ wípé kò lè ṣe kíjà máa wà o. Kò lè ṣe kíjà máa wà o. Ìjà bá dé o, ṣe ló yẹ ká parí ẹ̀ o. Kò lè ṣe kíjà máa wà o. Torí ẹ̀mí Ọlọ́run kò lè bá tẹ̀sù gbé pọ̀. Kò lè ṣe kíjà máa wà o. Kò lè ṣe kíjà máa wà o. Tìjà bá dé o, ṣe ló yẹ ká parí ẹ̀ o. Kò lè ṣe kíjà máa wà o. Tẹ̀mọ́ ti dé àgùntàṣọ lò. Adé owó rà àgùntàṣọ lò. Àbíwá pẹ̀lẹ́ o, Dọ̀tun Ajíbádé. Oníwà tútù. Ìyẹn nígboro London. Oníwà tútù. Felix Adébánjọ. Oníwà tútù. Gómìnà nílùú London. Oníwà tútù. Lẹ́kọ̀ọ́ Òdúkọ̀yà. Oníwà tútù. Ọmọ bàbá Alábẹ́sítọ̀s. Ní Ìjẹ̀bú Òde. Oníwà tútù. Ẹ bá mi tọ́jú Táyọ̀ Peters. Oníwà tútù. Ìyẹn l'Amẹ́ríkà. Oníwà tútù.
I'm an MBA student, 2005, 2008 site. We are having our reunion party. We'd like to come together. We've been on WhatsApp group for some time. We'd like to come together to share ideas, to unite ourselves, to rekindle our love, and exploit opportunities. The reason why we are here is because 16 years ago, we left ourselves. And it's time we come together.
Ó yọ wọlé. Ayọ̀ọ́lá. Ọmọ rẹ ní mẹ́sàn-án mo bá ròde ràtàtà. Ọmọdé Yusufu. Ayọ̀ọ́lá. Ọmọ rẹ ní mẹ́sàn-án. Owó ti pọ̀ gan, owó ti dé. Ayọ̀ọ́lá. Òde. Òde. Àrírájì bẹ́tù láyì. Òde. Ayọ̀ọ́lá. Àrírájì mi màrẹ́. Àrírájì mi màrẹ́. Ọmọ rẹ ní mẹ́sàn-án. Ọmọdé Yusufu. Bàbá jẹ́ ìrànlọ́pàá bò. Ire nílé, ire nílé oko. Àrírájì mi màrẹ́. Òmò bàjẹ́ ìrànlọ́pàá bò. Ayé wọlé. Àrírájì màrẹ́. Òmò bàjẹ́ ìrànlọ́pàá bò. Ire nílé, ire nílé oko. Ẹ ò ní yọ mí, ẹ ò ní yọ mí, ẹ ò ní yọ mí. Lọ́lá Elédùmarè lórí ibú ọrẹ ayé. Tí bá ti ráwọn tèmi, máa kọrin fún wọn. Gbogbo MBA class, máa kọrin fún wọn. 05 to 08, máa kọrin fún wọn. Tí bá ti ráwọn tèmi, máa kọrin fún wọn. Ṣáwọn ní ìjìnlẹ̀ bàbá, ìjìnlẹ̀ bàbá. Ọdún ìjìnlẹ̀ bàbá, bàbá. Ọ̀kẹ́ àdúpẹ́ kò dojú àdúrà tiwa. Àdúpẹ́ kò dojú àdúrà tiwa. Kò ṣe tó dojú àdúrà tiwa. Kò ṣe tó dojú àdúrà tiwa. Ìgbà tó ti ní ká máa máa jáwé. Ìgbà tó ti ní ká máa máa wúwo. Kò ṣe tó dojú àdúrà tiwa. Kò ṣe tó dojú àdúrà tiwa. Ìgbà tó ti ní ká máa máa ṣẹ́wó. Kò ṣe tó dojú àdúrà tiwa. Àdúpẹ́ kò dojú àdúrà tiwa. Àdúpẹ́ kò dojú àdúrà tiwa. Ìgbà tó ti ní ká
We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews, and exclusive gists, subscribe now to our YouTube channel GoldmyneTV and be unleashed into a world of super excitement.